Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run alágbára, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ pé nírú àkókò tí a wà yìí, ẹ̀ ń fún wa ní oore ọ̀fẹ́ láti ṣèfẹ́ yín nírú àkókò tí a wà yìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa. À ń gbàdúrà yìí pé ẹ ó ṣí gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí lójú, ẹ ó ṣí wa níyè kí ọ̀rọ̀ yìí kó lè yé wa, kí ìwé mọ́ kó lè yé wa. Ohun tí ẹ fẹ́ kó yé wa nú ọ̀rọ̀ yìí, ẹ fi yé olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí a nílò nírú àkókò tí a wà yìí, ẹ fi fún gbogbo wa lórúkọ Jésù. Ká sì lè dẹni àkàyẹ, ká lè mórí bọ́ kò ní ìbínú Ọlọ́run tó ń bọ̀. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, a tún ń tẹ̀síwájú nípa ọ̀rọ̀ Ọlọ́run èyí tí à ń kọ́ lọ, nípa ọ̀rọ̀ Ọlọ́run èyí tí à ń bá wa sọ̀rọ̀ lé lórí. A tún tẹ̀síwájú lónìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Kí ni ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ sí kọ́ báyìí? Pé ká fi èyí kọ́gbọ́n nípa ìdílé Noah. A ti wo ẹ̀kọ́ àkọ́kọ́, à ń tẹ̀síwájú lónìí nípa ẹ̀kọ́ kejì. A ti wo ìdílé Noah lánàá pé lákòókò tí gbogbo ayé díbàjẹ́ níwájú Ọlọ́run, Noah rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, ó rí àánú Ọlọ́run gbà, ó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Lákòókò yìí bákan náà, ó ṣeé ṣe kí gbogbo ẹbí kó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, nítorí pé èyí ni ìlérí Ọlọ́run fún gbogbo ẹbí tó wà lágbàáyé. A ti kọ́ àwọn ẹ̀kọ́ kan, a sọ fún wa nípa bí Nóà ṣe gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tí a sì kà sí òdodo fún un. A rí bí Nóà ṣe di oore ọ̀fẹ́ gbà. A ti rí bí Nóà ṣe bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù ìdájọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣèlérí pé òun ó fomi pa ayé rẹ́. Ó wá bẹ̀rù, ó sì kún ọkọ̀ ìgbàlà fún ẹbí rẹ̀. Ó gbọ́ràn. A rí pé Nóà gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Ohun gbogbo tí Ọlọ́run ní kí Nóà ó ṣe, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe é. Kò ṣàìgbọ́ràn, kò fi kún, bẹ́ẹ̀ ni kò yọ kúrò níbẹ̀. Ohun gbogbo tí Ọlọ́run ní kó ṣe, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe é. Kò fi àyọ kúrò, bẹ́ẹ̀ ni kò fi kún un. A tún rí i pé Nóà ní ìdánilójú pé lórí ọ̀rọ̀ Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ pé ìkún omi ò tí ì wáyé rí, ṣùgbọ́n gbà tọ́lọ́run sọ pé òun ó mú ìkún omi wá sí ayé, Nóà ní ìdánilójú lórí ọ̀rọ̀ Ọlọ́run. Àwa pẹ̀lú gbọ́dọ̀ ní ìdánilójú torí ayé àti ọ̀run yóò kọjá lọ. Kíkí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní kọjá lọ láìṣẹ. Ó ti sọ pé òun ó ṣèdájọ́ ayé yìí lódodo nípasẹ̀ Jésù Kristi ẹni tí ó ti yàn. Nítorí náà ó wá fún wa ní ìgbàlà lọ́fẹ̀ẹ́ pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ yóò ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí ò bá gbàgbọ́, ìbínú Ọlọ́run ó wá sórí rẹ̀. A gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run, ká ní ìdánilójú lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, Nóà fi ìdánilójú yìí hàn gbogbo ẹbí rẹ̀. Àwọn pẹ̀lú sì ní ìdánilójú lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ló fà á tí wọ́n fi gbégbé ayé òdodo, wọ́n gbégbé ayé ìwà mímọ́ lákòókò tí ayé bàjẹ́ tó sì balùmọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí. Èyí jẹ́ àwòkọ́ṣe rere. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, Nóà àti gbogbo ẹbí rẹ̀ wọ́n bọ́ sínú ọkọ̀, wọ́n bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run, wọ́n yọ kúrò ní ìbínú Ọlọ́run. Òun nìkan ṣoṣo àtẹbí rẹ̀ wọ́n là ní àkókò yìí bákan náà. Àwa àtilé wa ó ṣeé ṣe láti là, láti bọ́ kúrò nínú ìbínú Ọlọ́run. Èyí sì ni ìlérí kan náà tí Ọlọ́run ṣe fún gbogbo àgbáyé. Ọlọ́run ṣèlérí yìí fún gbogbo àgbáyé pé bó Nóà ṣe rí gbàlà, òun àtilé rẹ̀, pé àwa pẹ̀lú òun ó gbà wá là àti ilé wa. Kókó mẹ́ta náà la ó fi bá wa sọ̀rọ̀. Àkọ́kọ́, ìlérí Ọlọ́run fún gbogbo ìdílé ayé. Ìlérí Ọlọ́run fún gbogbo ìdílé ayé. Ìkejì, ìrètí Ọlọ́run lọ́dọ̀ gbogbo ìdílé tó gbàgbọ́. Ìrètí Ọlọ́run lọ́dọ̀ gbogbo ìdílé tó gbàgbọ́. Ìkẹta, ìṣeéṣe ìgbàlà Ọlọ́run fún gbogbo ẹbí. Ìṣeéṣe ìgbàlà Ọlọ́run fún gbogbo ẹbí. Ẹ jẹ́ á wo kókó àkọ́kọ́ yìí.
Ní kókó àkọ́kọ́ yìí, ìlérí Ọlọ́run fún gbogbo ìdílé ayé. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 12, ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ 1 sí 3 rẹ̀. Olúwa sì ti wí fún Ábúráhámù wípé, jáde kúrò ní ilé rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì pèsè fún ọ, èmi ó sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó já sí. Ẹni èmi ó bùkún fún ẹni tí ó bá bùkún fún ẹ, tó bá súre fún ẹ, ẹni tó fi ọ́ ré lèmi ó fi ré. Nínú rẹ ni a ó sì bùkún gbogbo ìdílé ayé. Nígbà tí Ọlọ́run pe Ábúráhámù jáde kúrò ní Kádíà ní Úrì nínú ìbọ̀rìṣà, torí Térà bàbá Ábúráhámù abọ̀rìṣà ni. Ọlọ́run wá pe Ábúráhámù jáde pé kó jáde kúrò nílé abọ̀rìṣà, pé òun ó filẹ̀ kan hàn án. Ábúráhámù jáde, ó sì gbọ́ràn láì tilẹ̀ mọbi tí òun rè. Ìgbàgbọ́ yẹn lọ́lọ́run kà sí òdodo fún Ábúráhámù. Ọlọ́run ka ìgbàgbọ́ yẹn sí òdodo fún torí pé ó gbọ́ràn, ó gbàgbọ́. Ọlọ́run wá ṣèlérí pé torí pé ó gbọ́ràn, torí pé ó gbàgbọ́, ó wá ṣèlérí pé nínú rẹ lábùkún gbogbo ìdílé ayé. Ọlọ́run múlẹ̀ yìí ṣẹ nínú ìṣe àwọn àpésẹ́lì orí 3 ẹsẹ̀ 25. Ẹ jẹ́ ká wo ìmúṣẹ ìlérí yìí. Ìṣe àwọn àpésẹ́lì orí 3 ẹsẹ̀ 25. A tún sọ fún wa níbẹ̀ yìí pé bí a ṣe rán wa létí ìmúṣẹ ìlérí Ọlọ́run. Verse 25, ó kà báyìí wípé ẹ̀yin ni ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run ti bá àwọn bàbá yín dá nígbà tí ó wí fún Ábúráhámù pé, àti nínú irú ọmọ rẹ láti bùkún fún gbogbo ìdílé ayé. Ìyẹn ni pé nípasẹ̀ Jésù Kristi, Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi ọmọ rẹ̀ fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé Ọlọ́run mú ìlérí yìí ṣẹ nípasẹ̀ Jésù Kristi látinú irú ọmọ Júdà. Àmọ́ tí Jákọ́bù bí, ọ̀kan nínú wọn ni Júdà, látinú rẹ̀ ni Jésù Kristi ti jáde wá, olùgbàlà aráyé. Gbàtà sì bí Jésù Kristi, Ọlọ́run náà àwọn áńgẹ́lì láti ṣàlàyé wípé a bí olùgbàlà fún yín lónìí. Ìròyìn ayọ̀ yìí jẹ́ fún gbogbo ènìyàn, ó jẹ́ fún gbogbo àgbáyé pé olùgbàlà ti wá sí ayé. Àti ẹ̀kọ́ wípé nínú Mátì orí 1 ẹsẹ̀ 1 ẹsẹ̀ orí 1 ẹsẹ̀ 21 pé yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni wọ́n pe orúkọ rẹ̀, torí òun ni ó gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Àwọn èèyàn wo la èèyàn Jésù? Torí pé ó wá lẹ́ran ara, ó wá láwọ̀ ọmọ Ádámù. Gbogbo orú ọmọ Ádámù pátápátá òun là ń pè ní ènìyàn Jésù. Gbogbo ata bá ti bí láti inú obìnrin, gbogbo ata bá ti jẹ́ ènìyàn, ènìyàn Jésù nìyẹn, torí pé ó wá ní àwọ̀ ènìyàn, kò wá láwọ̀ áńgẹ́lì, ó wá láwọ̀ ọmọ Ádámù láti wá gba irú ọmọ Ádámù là. Nítorí náà, gẹ́gẹ́ bí ìlérí tí a ṣe nínú Jẹ́nẹ́sì orí 3 ẹsẹ̀ 15 pé èmi ò mú irú kan jáde nínú obìnrin yìí tó máa fọ́ Sátánì lórí, Sátánì máa pa ní gìgísẹ̀. Ìlérí yẹn ni Ọlọ́run mú ṣẹ fún wa gbogbo àgbáyé, ajẹ́rú ọmọ Ádámù àti Éfà. Nítorí náà Ọlọ́run mú ìlérí yìí ṣẹ pé látinú irú ọmọ Ábúráhámù yìí lábùkún gbogbo ìdílé ayé. Iṣẹ́ àwọn àpẹ́sẹ̀ orí 14, orí 11 ẹsẹ̀ 14. Iṣẹ́ àwọn àpẹ́sẹ̀lì orí 11 ẹsẹ̀ 14, ó kà báyìí wípé ẹni tí yóò sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti gbogbo orí rẹ là. Ìyẹn ni pé ìgbà tí Ọlọ́run fẹ́ gba Kọ̀níníù là, ó wá fìran hàn nípa Pétérù pé lọ pe Pétérù wá, yóò bá ẹ sọ̀rọ̀, pé ọ̀rọ̀ tó bá bá ẹ sọ yóò gba ìwọ àti ilé rẹ là. Ó sì rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé nígbà tí Pétérù tó dé ọ̀dọ̀ Kọ̀níníù, ó ti bá Kọ̀níníù tó pe ẹbí rẹ̀ jọ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti gbogbo ilé rẹ̀. Pétérù wá bá wọn sọ̀rọ̀. Gbàtí Pétérù bá wọn sọ̀rọ̀, Olúwa dáríjì wọ́n, wọ́n gbàgbàlà.
Wọ́n gbà sọ di mímọ́. Olúwa tú ẹ̀mí mímọ́ lé wọn lórí. Ìyẹn ni pé ìmúṣẹ ìlérí pé ìwọ àtìlé rẹ, èmi àtìlé mi la ó gbàlà. Ọlọ́run mú ìlérí iṣẹ́. Ẹ̀kọ́ náà ni pé nígbà tí o bá gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ìlérí yìí wà fún ọ, ó wà fún mi, pé gbogbo ìdílé yóò rí ìgbàlà, gbogbo ẹbí wa yóò rí ìgbàlà. Ẹbí wa ò ní ṣègbè pépé. Ọlọ́run ti fi Nóà ṣe àpẹẹrẹ rere fún wa. Bó tiẹ̀ jẹ́ pé ayé bàjẹ́ nígbà náà àti lákòókò tí a tún wà yìí, ohun gbogbo dàbí ẹni pé ó dorí kodò. Ó dàbí ẹni pé gbogbo ó tiẹ̀ bàjẹ́, ó tiẹ̀ bàjẹ́ jáyé Nóà lọ. Ṣùgbọ́n síbẹ̀, ìwọ tí o bá gbàgbọ́, tí o gba Ọlọ́run gbọ́ nípasẹ̀ Jésù Kristi, tí o tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ Jésù Kristi, a ti sọ yìí pé ìwọ àtìlé rẹ a ó gbà ẹ́ là. Dúró lórí ìlérí Ọlọ́run yìí. Bó tiẹ̀ jẹ́ pé èso ọmọ sọ fún ẹ pé rárá bẹ́ẹ̀ kọ́, ìwọ dúró lórí ìlérí Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa wá sí ìmúṣẹ lórí ẹbí rẹ. Gbàgbọ́, tó bá ti gba Jésù lólúwa àtìgbàlà rẹ, ìwọ àtẹbí rẹ lẹ ó rí gbàlà. Tó bá sojúṣe rẹ, a gbọ́dọ̀ mọ ojúṣe tó yẹ ká ṣe, torí pé Olúwa ti ṣèlérí. Olúwa ti ṣèlérí fún gbogbo ẹbí tó bá ti gba Jésù lólúwa àtìgbàlà rẹ̀ pé òun ó gbà wá láti gbogbo ẹbí wa. Tá a bá wo Ìṣe àwọn Àpọ́sítélì, Ìṣe àwọn Àpọ́sítélì orí 16, Ìṣe àwọn Àpọ́sítélì orí 16 ẹsẹ̀ 30, Ìṣe àwọn Àpọ́sítélì orí 16 ẹsẹ̀ 30. Ó sì mú wọn jáde, ó ní, alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là? Ọkùnrin yìí jẹ́ ẹni tó ń ṣọ́ ìtúbú. Nígbà tá a wá mú Paul àti Sílà tá a tì wọ́n mọ́nà túbú, ọkùnrin yìí a fún ní àṣẹ pé kó fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n ní ọ̀gànjọ́, Paul àti Sílà wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà, wọ́n bẹ̀rẹ̀ sí yin Olúwa lógo. Nípa bẹ́ẹ̀, ilẹ̀kùn ṣubú ṣí sílẹ̀, ìdè gbogbo yán já. Ọkùnrin wa sọ pé, ha, àṣàrò àwọn èèyàn báyìí ni òun tì mọ́lé. Ìgbàlà Ọlọ́run. Wọ́n dà wípé, ẹ jọ̀ọ́ alàgbà, kí ni kí n ṣe kí n lè là? Bóò ni wọ́n ṣe là? Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi. Wọ́n wá sọ fún ọ pé, wọ́n sì wí fún ọ pé ní ẹsẹ̀ 31, Ìṣe àwọn Àpọ́sítélì orí 16 ẹsẹ̀ 31, wọ́n sì wí fún ọ pé, gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti ará ilé rẹ. Ìlérí yìí tún wá sí ìmúṣẹ tí Ọlọ́run ti sọ fún Ábúráhámù. Ọkùnrin yìí ó wá mú wọn lọ sílé rẹ̀. Gbà tó mú wọn lọ sílé rẹ̀, ẹ jẹ́ á gbọ́ ohun tó ṣẹlẹ̀. Verse 32, wọ́n sì sọ ọ̀rọ̀ Olúwa fún un àti gbogbo àwọn ará ilé rẹ̀. Sórí níbẹ̀ yẹn pé ìlérí Ọlọ́run tọ́lọ́run bá sọ̀rọ̀ yóò wá sí ìmúṣẹ. Wọ́n sọ̀rọ̀ Ọlọ́run yẹn pé ẹnikẹ́ni tó bá ti gba Jésù gbọ́, ìlérí Ọlọ́run ni pé òun àtẹbí rẹ̀ kan rí gbàlà. Ètò Ọlọ́run nìyí, ètò Ọlọ́run nìyí, ìlérí Ọlọ́run nìyí fún gbogbo ìdílé tó bá ti gba Jésù gbọ́, kí wọ́n lè mórí bọ́ bínú àtìlé rẹ̀ ṣe rí gbàlà. Torí ìdílé là ń pè ní ìjọ, ìjọ ìdílé ló di ìjọ, ìdílé ló di ìlú, ló di abúlé, ló di orílẹ̀-èdè. Ìgbà tí ìdílé bá ti rí gbàlà, ó parí. Gbogbo ìdílé kó rí ìgbàlà. Ètò Ọlọ́run nìyí. Ní ẹsẹ̀ 33, ó sì mú wọn ní wákàtí náà, ní òru náà, ó wẹ ọgbẹ́ wọn, a sì baptisi rẹ̀ àti gbogbo àwọn èèyàn rẹ̀ lójú kan náà. Òun àti gbogbo ẹbí rẹ̀ wọ́n rí ìgbàlà. Ètò Ọlọ́run nìyí fún ẹbí rẹ, ètò Ọlọ́run nìyí fún ẹbí mi. Nírú àkókò tí a wà yìí, tí òpin ayé ti ń dé, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ti pọ̀, tí ẹ̀ṣẹ̀ ti di púpọ̀, tí ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ń di tútù, ètò Ọlọ́run fún ẹbí rẹ àti fún ẹbí mi ní ìgbàlà. Ṣùgbọ́n kí ni ìrètí Ọlọ́run lọ́dọ̀ gbogbo ìdílé tó gbàgbọ́? Kí ni ìrètí Ọlọ́run? Genesis orí 6, Genesis orí 6. Ohun tọ́lọ́run ń retí nìyí. Nígbà tí ẹnìkan bá gba Jésù ní Olúwa àtìgbàlà rẹ̀, ojúṣe kan wà láti ṣe, iṣẹ́ kan bẹ láti ṣe. A ò gbọ́dọ̀ sọ pé ìlérí Ọlọ́run nìkan, a gbọ́dọ̀ sojúṣe wa. Ní orí 6, Genesis orí 6, ẹsẹ̀ 9 sí 12, wọ̀nyí ní ìtàn ìdílé Noah. Noah ṣe olóòótọ́, Àti ẹni tí ó pé ní ọjọ́ ayé rẹ̀. Nóà bá Ọlọ́run rìn. Nóà sì bí ọmọkùnrin mẹ́ta, Ṣéèmù, Hámù àti Jáfétì. Ayé sì bàjẹ́ níwájú Ọlọ́run, ayé sì kún fún ìwà agbára. Ọlọ́run sì bójú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́, nítorí olúkúlùkù èèyàn bà ìwà rẹ̀ jẹ́ ní ayé. Pàtàkì inú tí à ń sọ nìyí. Nóà ó rí ojú rere Ọlọ́run gbà, ó rí àánú Ọlọ́run gbà. Bí wọn náà bá ti gba Jésù lólúwa àtùgbàlà rẹ, ó ti rí àánú gbà nìyẹn, ó ti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà nìyẹn. Ìrètí Ọlọ́run ni pé ìwọ àti ilé rẹ ẹ rí ìgbàlà. Genesis orí 18 ẹsẹ̀ 17 àti 19. Genesis orí 18 ẹsẹ̀ 17 sí 19. Ó kà báyìí wípé, Olúwa sì wípé, èmi ò pa ohun tí èmi ò ṣe mọ́ fún Abrahamu, nítorí pé Abrahamu yóò sá di orílẹ̀-èdè ńlá àti alágbára, àti gbogbo orílẹ̀-èdè ayé ni a ó bùkún fún nípasẹ̀ rẹ̀. Ọlọ́run tún fìdí ìlérí yìí múlẹ̀ pé nípasẹ̀ Abrahamu á bùkún gbogbo ìdílé rẹ̀, á bùkún ìdílé mi. Ṣùgbọ́n ojúṣe kan wà níbẹ̀ yẹn. Ní ẹsẹ̀ 19, ìrètí Ọlọ́run nìyí. Nítorí mo mọ̀ pé òun ó fi àṣẹ fún àwọn ará ilé rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, kí wọ́n kó lè máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Ábúráhámù wá fún un ṣẹ. Ìyẹn ni pé ìwọ tí o ti gba Jésù ní Olúwa àtìgbàlà rẹ, ìrètí Ọlọ́run nìyí pé a ní láti kọ́ ẹbí wa, a ní láti fi gbàlà hàn ọmọ ẹbí wa. Ìyàwó Nóà rí gbàlà, ọmọ Nóà rí gbàlà, ó sì kọ́ wọn bá ó sì rìn pẹ̀lú Ọlọ́run, mọ́ ó sì bá Ọlọ́run rìn. Ojúṣe gbogbo ẹbí nìyí, ojúṣe gbogbo ẹbí tó bá ti gbàgbọ́ nìyí. Torí Ọlọ́run retí pé ẹbí tó bá ti gbàgbọ́, gbogbo ìdílé yẹn kan mórí bọ́ kò nù ìbínú tó ń bọ̀. Tẹ́ bá wo Éfésù orí 4, májẹ̀mú tuntun nìyẹn o. Éfésù orí 4, orí 6 ẹsẹ̀ 4 rẹ̀, ó kà báyìí wípé, Éfésù orí 6 ẹsẹ̀ 4, ó kà báyìí wípé, ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Ọlọ́run Olúwa. Ìyẹn ni pé tó o bá ní fi hàn àwọn rẹ̀, ọ̀nà ìgbàlà tó mọ̀ yìí fi hàn wọ́n. Tó bá ti dẹni ìgbàlà, fọ̀nà ìgbàlà hàn ọmọ wọ̀nyí gẹ́gẹ́ bí Nóà ṣe ṣe. Ó fi hàn Sémù, Hámù àti Jáfẹ́tì. Ó kọ́ wọn ní ọ̀nà Ọlọ́run, ó fọ̀nà Ọlọ́run hàn wọ́n, ó fìbẹ̀rù Ọlọ́run hàn wọ́n. Ó sọ fún wọn pé ọ̀rọ̀ Ọlọ́run kò lè yẹ̀, ayé àti ọ̀run yóò kọjá lọ. Ó fún wọn ní ìdánilójú, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ bó sì gbégbé ayé òdodo àti ìwà mímọ́. Ó sọ fún wọn pé tó ayé yìí ó parẹ́ o, ìkún omi ó pa ayé rẹ́, pé kán má báyé lọ, kán má báyé rẹ́, pé gbogbo ìbáyé rẹ́ yóò parẹ́. Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ayé wọ́n báyé lọ, wọ́n bá kun omi lọ. Ó mú dá wọn lójú pé ohun tọ́lọ́run sọ fún òun nìyí. Àwọn pẹ̀lú sì gba ọ̀rọ̀ yẹn. Bó o bá jẹ́ ọmọ nínú ẹbí, o gbọ́dọ̀ gbàgbọ́ ohun tí àwọn òbí rẹ bá sọ fún ọ pé Nóà nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀. Ó wá sọ fún ìyàwó, ìyàwó gbàgbọ́. Ó sọ fáwọn ọmọ, àwọn ọmọ gbàgbọ́. Ìwọ tó bá jẹ́ ọmọ, o gbọ́dọ̀ gbàgbọ́ torí pé Ọlọ́run bá bàbá rẹ sọ̀rọ̀, Ọlọ́run bá ìyá rẹ sọ̀rọ̀. Nítorí náà gbàgbọ́. Bíbélì sì wà ní àrọ́wọ́tó. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run funfun ni, kò sí àṣàdànù níbẹ̀. Ó sì ní àṣà fún gbogbo àwọn tó bá gbẹ́kẹ̀ wọn lé e. Nítorí náà Nóà bá Ọlọ́run rìn. Ìgbà tó bá Ọlọ́run rìn, ó kọ́ àwọn ọmọ rẹ̀ bó sì bá Ọlọ́run rìn. Èyí ni ẹ̀kọ́ tá à ń kọ́ káfẹ́ yìí kọ́gbọ́n. Nóà ó tọ́jú ilé rẹ̀. Nóà kọ́ àwọn ọmọ rẹ̀ bí wọ́n ó sì máa bá Ọlọ́run rìn. Ó kọ́ wọn bó fi àpẹẹrẹ lélẹ̀ fún wọn bí wọ́n ó ṣe bẹ̀rù Ọlọ́run, tí wọ́n gbọ́ràn. Ó fi gbọ́ràn sójúṣe. Iṣẹ́ àwọn òbí nìyí. Ìwọ gẹ́gẹ́ bí òbí, iṣẹ́ rẹ nìyí. Nóà àti ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ àti ìyàwó ọmọ ọmọ rẹ̀, ọmọ rẹ̀, gbogbo wọn wà ní ọkọ̀ ìgbàlà.
Wọ́n wọkọ̀ ìgbàlà, wọn ò bá ìkún omi lọ. Bákan náà ni lónìí, bí Jésù bá dé, àti bàbá àtìyàwó àtọmọ tó gbàgbọ́, wọ́n ń bá ìgbàsókè lọ nìyẹn. Wọ́n á bá ìgbàsókè lọ. Wọn kò ní wà nínú ìbínú Ọlọ́run. Wọn ò ní wà lákòókò ìbínú ńlá, torí ìbínú ńlá ń bọ̀ lórí ayé. Asòdì sí Kristi ó gbàjọba. Ìbínú Ọlọ́run ó wà lórí ìdílé, yóò wà lórí bàbá àtìyá tí ó gbàgbọ́. Ìpọ́njú ńlá yóò wà. Àkókò ìpọ́njú ńlá ń bọ̀. Nítorí náà, Olúwa ń retí pé gbogbo ẹ̀yin tí a ti gbàgbọ́, gbogbo àwọn tí a ti gba Jésù lólúwa àtùgbàlà wa, kí a di ẹni ìgbàlà, àwa àtilé wa. Ìlérí Ọlọ́run nìyí. Ọlọ́run sì ti mú ìlérí yìí ṣẹ. A sì rí èyí ní ìmúṣẹ rẹ̀ náà Bíbélì pé àwọn tó gbàgbọ́, a gbà wọ́n là àtilé wọn. Àti Kọ̀nílíù, a gbà á là àtilé rẹ̀. Àti ẹni tó ń ṣọ́ ilé ẹ̀wọ̀n yẹn, a gbà á là àtilé rẹ̀. A gbà Jòhánù là àtilé rẹ̀. A gbà Pétérù là àtilé rẹ̀. A gbà àwọn àpèsílà àtilé wọn. A gbà Sífìlà, a gbà Fílípì là, ohun àtẹ̀bí rẹ̀. Gbogbo èyí jẹ́ àpẹẹrẹ fún wa lónìí. Àwọn kan náà wí pé ayé ìsinsìnyí burú jù ayé ìgbà yẹn lọ. Mo sọ fún ẹ yìí pé gbogbo àkókò tí a wà yìí, bó tiẹ̀ jẹ́ pé ó fi burú ju ayé Nóà lọ, oore ọ̀fẹ́ Ọlọ́run ń bẹ nílẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ju ẹ̀ṣẹ̀ lọ. Nínú ìwé Róòmù orí 5, oore ọ̀fẹ́ Ọlọ́run pọ̀ ju ẹ̀ṣẹ̀ lọ lákòókò yìí. Ẹnikẹ́ni tó bá rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà yóò mọ̀ pé ní tòótọ́ oore ọ̀fẹ́ ju ẹ̀ṣẹ̀ lọ. Nínú ìwé Róòmù orí 5, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 20. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 20. Ṣùgbọ́n òfin bọ́ sínú rẹ̀ kí ẹ̀ṣẹ̀ lè di púpọ̀. Ẹ̀ṣẹ̀ ti di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ti di tútù. Ṣùgbọ́n níbi tí ẹ̀ṣẹ̀ di púpọ̀, oore ọ̀fẹ́ di púpọ̀ ré kọjá. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú gbàlà wá, ó ti fara hàn gbogbo ènìyàn níbi gbogbo pé ká sá ìwà bí Ọlọ́run. Oore ọ̀fẹ́ ló fún wa lágbára lórí ẹ̀ṣẹ̀. Kì í ṣe pẹ́sẹ̀ ò mọ àwa náà ò rí ẹ̀ṣẹ̀. Kì í ṣe pẹ́sẹ̀ ò rí wa. Kì í ṣe pé àwa náà ò rí ẹ̀ṣẹ̀. Kì í ṣe pé sùn ò dán wa wò. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ju gbogbo ẹ̀ṣẹ̀ lọ. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìwọ rí oore ọ̀fẹ́ gbà. Tó o bá ti gba oore ọ̀fẹ́ yìí, ẹ̀ṣẹ̀ ò lágbára lórí rẹ mọ́. Nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 14. Róòmù orí 6 ẹsẹ̀ 14. Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín. Ẹ̀ṣẹ̀ nípa lórí gbogbo ènìyàn tí ò bá tí ì róore ọ̀fẹ́ gbà. Ẹ̀ṣẹ̀ àgbèrè, ẹ̀ṣẹ̀ panṣágà, ẹ̀ṣẹ̀ ìpànìyàn, ẹ̀ṣẹ̀ irọ́ pípa, ẹ̀ṣẹ̀ ìbínú, ẹ̀ṣẹ̀ ìjà, ẹ̀ṣẹ̀ ìlara, gbogbo ẹ̀ṣẹ̀ pátá ó ní agbára lórí ẹnikẹ́ni tí ò bá tí ì róore ọ̀fẹ́ gbà. Ẹnikẹ́ni tàbí tí í ṣe ènìyàn tí kò bá tí ì rí oore ọ̀fẹ́ Jésù Kristi gbà, ẹ̀ṣẹ̀ lágbára lórí rẹ̀. Jẹ́ ká tún kà lẹ́ẹ̀kan sí i. Róòmù orí 6 ẹsẹ̀ 14. Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín. Àwọn wo ló ń bá sọ̀rọ̀ níbí? Àwọn tó ti rí oore ọ̀fẹ́ Jésù gbà ló ń bá sọ̀rọ̀ níbí báyìí. Àwọn tó bá ti wà lábẹ́ oore ọ̀fẹ́ Jésù lẹ̀mọ́ ń bá sọ̀rọ̀ níbí báyìí pé àwọn tó bá wà lábẹ́ oore ọ̀fẹ́, ẹ̀ṣẹ̀ ò ní nípa lórí wọn mọ́. Ẹ̀ṣẹ̀ ò nípa lórí wa mọ́. Nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin ẹ̀ṣẹ̀ bí kò sí lábẹ́ oore ọ̀fẹ́. Nígbà tí ẹnìkan bá wà lábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi, ẹ̀ṣẹ̀ ò nípa lórí rẹ̀ mọ́. Ṣùgbọ́n tí ò tíì sí lábẹ́ oore ọ̀fẹ́, ẹ̀ṣẹ̀ kékeré àgbèsùbú, ìbínú kékeré àgbèsùbú, ohun tí ó yẹ kó bínú sí yóò bínú sí, torí pé kò tí ì rí oore ọ̀fẹ́ gbà. Nítorí náà èyí ló ran Nóà lọ́wọ́. Nínú Jẹ́nẹ́sì orí 6 ẹsẹ̀ 8, a sọ fún wa pé Nóà sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Àkókò tí a wà yìí, o nílò oore ọ̀fẹ́. Tó o bá fẹ́ mórí bọ́ kúrò náà bínú Ọlọ́run, ìwọ àtìdílé rẹ, ẹ gba oore ọ̀fẹ́ Ọlọ́run yìí nípasẹ̀ Jésù Kristi. Gba oore ọ̀fẹ́ sínú ayé rẹ.
Mo gbàgbọ́ pé tó o bá gbàgbọ́ nínú Jésù Kristi, òun ló kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Jòhánù orí 1 ẹsẹ̀ 15 àti 16, ó sọ fún wa wípé nípasẹ̀ Mósè la fún wa lófin, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ó ti pasẹ̀ Jésù Kristi wá. Bó bá fẹ́ ní oore ọ̀fẹ́ lé ìgbàlà, oore ọ̀fẹ́ tó ń borí ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Jésù Kristi ni ìwọ àtìlé rẹ, ìwọ àtìlé rẹ, ẹ ó dẹ̀ là kúrò ní ìbínú tó ń bọ̀. Ẹ já wo ìparí. Ìṣeéṣe ìgbàlà Ọlọ́run fún gbogbo ẹbí. Ìṣeéṣe ìgbàlà Ọlọ́run fún gbogbo ẹbí. Lákòókò tí a wà yìí, ó ṣeéṣe fún gbogbo ẹbí kan láti rí ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa, nítorí pé èyí nìlérí Ọlọ́run fún gbogbo ìdílé tó wà láyé. Nígbà tí ìwọ bàbá tàbí ìyá bá gba Jésù Kristi ní Olúwa àtùgbàlà rẹ, dúró lórí ìlérí yìí, dúró lórí ìlérí yìí, kò lè yẹ̀ láéláé. Oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún bàbá, ó ṣetán àti fún ọmọ. Oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún ọkọ, ó ṣetán àti fún ìyàwó. Oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún Nóà tó kárí gbogbo ilé rẹ̀, àtòun àtìyàwó rẹ̀, àtọmọ rẹ̀, àtìyàwó ọmọ rẹ̀, gbogbo wọn náà rí oore ọ̀fẹ́ yìí gbà. Oore ọ̀fẹ́ yìí wà lárọ̀ọ́wọ́tó lẹ́nìí yìí nínú ìwé Títù, Títù orí 2, ní ìwé Títù orí 2 ẹsẹ̀ 10. Ìwé Títù orí 2, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 11. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ìgbàlà wá fún gbogbo ènìyàn, gbogbo ẹbí, ó ti farahàn, ó sì ń kọ́ wa pé kí a sẹ́ ìwà bí Ọlọ́run níbi iṣẹ́ wa, nínú ilé, ní àdúgbò, níbi iṣẹ́, nílé ìwé, níbi ọjà, níbi gbogbo tí a bá wà, ká sẹ́ àìwà bí Ọlọ́run. Kí ló máa mú a sẹ́ ìwà bí Ọlọ́run? Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìgbéraga ayé. Oore ọ̀fẹ́ nìkan ló lè mú wa ṣẹ́. Ó dàbí pé o fẹ́ gbààwẹ̀, o fẹ́ gbàdúrà, ó wá dà wípé mi ò ní jẹun lóòrọ̀ yìí, mi ò ní jẹun tọ̀sán, ó dalẹ́ kí n tó jẹun. Kì í ṣe pé kò sóúnjẹ, ṣùgbọ́n ó ṣẹ́ ara rẹ láti má jẹun ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni oore ọ̀fẹ́ mú wa ṣẹ́ àìwà bí Ọlọ́run. Àìwà bí Ọlọ́run wà nítòsí, àìwà bí Ọlọ́run wà láyìíká wa, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ò mú kó o lè ṣe pé rárá bẹ́ẹ̀ kọ́, mi ò ṣe. Oore ọ̀fẹ́ yìí ni Joseph rí. Ó rí oore ọ̀fẹ́ yẹn gbà nígbà tí ìyàwó ọ̀gá rẹ̀ tiẹ̀ sọ pé jọ̀wọ́ mo fún ọ ní kinní yìí lọ́fẹ̀ẹ́, bá mi ṣe. Joseph ní rárá bẹ́ẹ̀ kọ́ mọ̀mọ́. Oore ọ̀fẹ́ nìyẹn. Nígbà tí Daniel rí oúnjẹ ọ̀fẹ́, oúnjẹ ìbọ̀rìṣà, ó ní rárá bẹ́ẹ̀ kọ́, mi ò ní fi àdúrà ọba bara mi jẹ́. Oore ọ̀fẹ́ nìyẹn. N tá à ń pè lórí ọ̀fẹ́ nìyẹn, ohun tó yẹ kó o lè ṣe ṣùgbọ́n tó o ṣe é. Oúnjẹ tó o jẹ tó o jẹ, o ṣẹ́ra rẹ, ṣùgbọ́n láì bá rí oore ọ̀fẹ́ gbà, o ò lè ṣe ara rẹ fún ẹ̀ṣẹ̀, o ò lè ṣe ara rẹ fún ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìgbéraga ayé, kò ṣeé ṣe. Nínú oore ọ̀fẹ́ Jésù láti lè ṣe yẹn. Láti sọ fún wa pé a ò sí lábẹ́ òfin bí kò sí lábẹ́ oore ọ̀fẹ́. Nígbà tó bá wá sọ́dọ̀ Jésù, ìwọ àtìlé rẹ, oore ọ̀fẹ́ yẹn yóò tó fọ́mọ, yóò tó fún ìwọ ìyàwó, yóò tó fún ọkọ, yóò tó fún ọmọ. Ní kété tó bá ti gbàgbọ́. Nítorí náà oore ọ̀fẹ́ ló ń jẹ́ ká lè ṣẹ́ àìwà bí Ọlọ́run nínú ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdíbàjẹ́ ayé, ìrẹ́nijẹ, irọ́ pípa, ìtàn, àìṣòdodo gbogbo, wàá lè ṣe pé wọ́n á fi lọ̀ ẹ́ pé ẹ jẹ́ ká parọ́, rárá bẹ́ẹ̀ kọ́, mi ò gbọ́dọ̀ parọ́. Ah, ìwọ ọkùnrin yìí tó sì fẹ́ ṣẹ́ ń bi iṣẹ́ yìí, bẹ́ẹ̀ ni bí iṣẹ́ yín ò bá ṣe ṣe á fi sílẹ̀, iṣẹ́ yín ò lè gbàjọba Ọlọ́run lọ́wọ́ mi. Oore ọ̀fẹ́ ló lè mọ́ kó o ṣe bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ yẹn wà lọ́dọ̀ Jésù. Gbàgbọ́ lónìí yìí o. Oore ọ̀fẹ́ yẹn ló gba Nóà là. Oore ọ̀fẹ́ yẹn ló gba àwọn àpẹ́sẹ́lì là.
Oore ọ̀fẹ́ ló ń gbàlà tí dàkókò yìí. A lè jẹ́ kó ṣe wùwà mímọ́ láàrin aláìmọ́. Á jẹ́ kó lè gbégbé ayé òdodo láàrin àwọn aláìṣòdodo. Á jẹ́ kó lè sòtítọ́ láàrin àwọn onírọ́, àwọn elékèé. Ò ní bẹ̀rù pé wọ́n pa ẹ́, kò sí bẹ̀rù kú mọ́ fún ẹ, torí oore ọ̀fẹ́ ti wà nú ayé rẹ pé wọ́n bá tiẹ̀ pa mí, mo lọ sọ́run nìyẹn. Nítorí náà oore ọ̀fẹ́ ń bẹ lákòókò yìí láti gba ìwọ bàbá àti ìyá là, láti gba gbogbo ẹbí rẹ là. Oore ọ̀fẹ́ ń bẹ lákòókò tó lákòókò yìí o. Olúwa ti fi inú àṣẹ àpẹẹrẹ fún wa pé torí pé ó rí oore ọ̀fẹ́ gbà, ó bọ́ lọ́wọ́ ìkún omi, àti òun àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àtìyàwó ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n wọnú ọkọ̀ ìgbàlà, ìkún omi ò lágbára lórí wọn. Wọnú ọkọ̀ ìgbàlà lónìí. Jésù lọkọ̀ ìgbàlà yìí o. Nípasẹ̀ Jésù lórí ọ̀fẹ́ wá o. Wọnú ọkọ̀ ìgbàlà yìí, á ó sì gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Ẹ lè bọ́ kúrò nínú ìbínú tó ń bọ̀, ìparun ayérayé, àkókò ìbínú ńlá. Ẹ ó lè là á kọjá torí pé tí a bá ti wà nínú Kristi, gbogbo àtàdúró nínú Jésù, a ò lè la ìbínú ńlá kọjá torí pé ìgbàsókè ti gbé wa lọ. Àkókò ìgbàsókè ní ìbínú ńlá máa bẹ̀rẹ̀. Àwọn ò ní nípa nínú rẹ̀ mọ́, a ò ní kópa nínú ìbínú ńlá mọ́ tá a bá wà nínú Jésù. Mo gbàdúrà yìí pé oore ọ̀fẹ́ yìí yóò jẹ́ tolúkùtù olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Gbàgbọ́ lónìí, gba oore ọ̀fẹ́ yìí lónìí nípasẹ̀ Jésù Kristu Olúwa wa. A ó gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. A ó gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Tá a bá sì gbà ọ́ là, sí ojúṣe rẹ. Nóà kọ́ ẹbí rẹ̀, Nóà mú ọ dá ẹbí rẹ̀ lójú. Ó sọ fún wọn pé ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹ. Ó kọ́ wọn ní ìwà bí Ọlọ́run, ó kọ́ wọn ní òdodo, ó kọ́ wọn ní ìwà bí Ọlọ́run ní ayé tó bàjẹ́ ńgbà náà. Ohun kan náà la gbọ́dọ̀ ṣe lónìí. Èyí ni ìrètí Ọlọ́run fún gbogbo ẹbí. Mo gbàgbọ́ pé lábẹ́ oore ọ̀fẹ́ yìí, ìwọ tó bá ti rí oore ọ̀fẹ́ gbà, gbogbo ìdílé rẹ, ìdílé mi, a ó mórí bọ́ kò nú ìbínú tó ń bọ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Jẹ́ ká gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run ti fi àpẹẹrẹ rere hàn wá. Ó ṣeé ṣe kí gbogbo ẹbí ó rí gbàlà. Ó ṣeé ṣe kí gbogbo ẹbí ó mórí bọ́. Ó ṣeé ṣe ìwọ àtìlé rẹ láti rí gbàlà. Oore ọ̀fẹ́ Ọlọ́run wà ní àrọ́wọ́tó. Jésù Kristi yìí kò yí padà. Ó fún gbogbo àwọn tó ṣáájú wa nínú ìgbàgbọ́. Fílípì àtìlé rẹ̀ wọ́n rí gbàlà. Àwọn àpèsèlè àtìlé wọn wọ́n rí gbàlà. Ìwọ àtìlé rẹ, àmì àtìlé mi, ìgbàlà Ọlọ́run ti wà nítòsí. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí pọ̀, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ju ẹ̀ṣẹ̀ lọ. Pàápàá jùlọ lákòókò tá a wà yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ju ẹ̀ṣẹ̀ lọ. La ojú rẹ kó o sì rína rí oore ọ̀fẹ́ yìí. Dúró nínú oore ọ̀fẹ́ yìí. Dúró nínú oore ọ̀fẹ́ náà, Jésù Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú adúró dópin. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ fún ìfẹ́ rẹ fún orí gbogbo àgbáyé. Káàtì ẹ̀ tó bí wa sáyé lẹ ti ṣèlérí pé a ó gbà wá láti ẹbí wa. Gbogbo ìdílé tó ń gbọ́rọ̀ yìí, Olúwa, mo gbàdúrà bí wọ́n ṣe ń gbàgbọ́, ẹ gbà wọ́n là lórúkọ Jésù, gẹ́gẹ́ bí ìlérí rẹ pé a ó gbà wá láti ilé wa. Gbogbo ìdílé tí ò tí ì rí gbàlà, bí wọ́n ṣe ń gbàgbọ́, ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Bàbá tó ti rí gbàlà, ìyá tó ti rí gbàlà, ọmọ tí ò tí ì rí gbàlà, ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Ẹ bá ọkàn wọn pàdé. Mo sì gbàdúrà, Olúwa, pé oore ọ̀fẹ́ yìí nírú àkókò tí a wà yìí, bí ẹ̀ṣẹ̀ tilẹ̀ ń di púpọ̀, oore ọ̀fẹ́ pọ̀ ré kọjá. A ó mọ gba oore ọ̀fẹ́ yìí lójoojúmọ́ lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Mo gbàdúrà, Olúwa yìí, pé ìbínú tó ń bọ̀, ìbínú ńlá, ìpọ́njú ńlá, àwa tí a ti gbàgbọ́, a ò ní nípìn nínú rẹ̀ lórúkọ Jésù. Ẹ mú adúró dópin.
Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.